Ọ̀dàlẹ̀ náà, ẹ jẹ́ ká gbọ́ jọ gbọ́ jù ìpapọ̀, torí wípé tá a bá ní ká máa wo wèrè kó sòkú ìyá ẹ̀, á ṣe yamayama. Ọ̀rọ̀ tí mo fẹ́ play yìí, mo fi ránṣẹ́ sí bàbá wa Ṣómùyíwá tọ́náwọn jẹ́ wòlíì tó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ẹ jẹ́ kí a jọ gbọ́ audio yìí.
Àsìkò ẹ̀yin ìran, a kú dídí àsìkò ẹ̀yin ìran wa. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi Williams Olúwatósìn, tí gbogbo kẹ̀kẹ́ àtọ̀bá mọ̀ sí mass burial Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì. Kí lè jẹ́ message sí bàbá Confam Olúmúyìwá tọ́láwọn tí wọ́n láwọn jẹ́ wòlíì. Bàbá gba wọlé di prophet, ṣèlú babaláwo ní nǹkan tó sì di wòlíì. Kẹ̀yìn kan ní babaláwo, kẹ̀yìn kan ní prophet, kẹ̀yìn kan ní jagunjagun, kẹ̀yìn kan lè tọ́ṣẹ́. Bàbá mi ì jáde fún yín o, mo gbọ́dọ̀ fẹ́ fi lè because ọ̀pọ̀ ọkọ̀ gbà lórí wọn mi. Bàbá, ó máa dákẹ́ bọ́ọ̀lẹ̀ gbé, torí pé àwa mọ̀ yìí dáadáa, a lè mọ àwọn nǹkan tí ẹ ṣe ní inú géètì. Àwa mọ̀ yìí dáadáa. Ẹ̀yin tó jẹ́ pẹ̀lú fúngun ẹmu fi góòlù ààrẹ ti gbàgbé ọ̀tẹ̀ sọ nígbà tá a fẹ́ lọ sọ́jọ́ ta àkọ́kọ́, tá a fẹ́ lọ sọ́jọ́ ta, ẹ ti gbàgbé àwọn nǹkan tẹ̀ sọ pé máa ṣe tó jẹ́ ká fẹ́ bá fẹ́ ṣe lọ́la. Bàbá, ẹ gbọ́lẹ̀ lórí ọ̀rọ̀ Ìgbòho, ẹ gbọ́lẹ̀ lórí ọ̀rọ̀ ṣe Sunday Igboho. Ṣe Sunday Igboho kúrò ìwé tẹ́lẹ̀ kọ́kọ́ lè máa fi gbádùn. Ẹ wá sí social media, ẹ lọ́rọ̀ sọ fún yín pé tí bàbá yín bá wáyé, pé fún bàbá yín máa ṣẹ̀wọ̀n. Bàbá, ṣé ṣe Sunday Igboho sọ pé báwọn ní ṣù pẹ̀lẹ́ lójoojú ni? Gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, bàbá ló jẹ́ sí ṣe Sunday Igboho, ọmọdé ṣe Sunday Igboho jẹ́ sí wọn. Kò lè sí ìjà kankan láàrin wọn bó tilẹ̀ kó wọn, torí gbogbo ọlọ́run wọn mọ̀ pé tí bàbá wa ń já nǹkan tó tó àti nǹkan tó yẹ. Bàbá, èmi tí àsìkò yìí sọ fún yín pé ẹ lọ bọ́lẹ̀ bẹ́ẹ̀. Ẹ bá fẹ́ fẹ́yàn polówó ọjà, kò kì í ṣe láwọn èèyàn bí Ìgbòho ló fi ń tajà o. Ẹ yára lọ gbájúmọ́ ṣe, kẹ lọ gbájúmọ́ ṣe dúdú tẹ̀ ta, kẹ gbájúmọ́ sára tẹ̀ jẹ. Bẹ́ẹ̀ ni, ẹ gbájúmọ́ sára tẹ̀ jẹ o. Ọ̀dọ̀ Ìgbòho tẹ fẹ́ yà sí kẹ máa tẹ́ látàrí lóhùn ni o. Ẹ̀yin tí tó jẹ́ pé ẹ̀wọ̀n bàbá ta tí wọ́n ti Sunday Igboho, tẹ bá sọ fọ́nà ń gba yín sọ̀rọ̀ kan tí ẹ̀ lè pè wá ká tẹ̀ sọ pé bàbá ti change nọ́mbà, pé ẹ̀rí nọ́mbà wọn mọ́, àwa ta súnmọ́ wọn tẹ̀ lè pè wá kí a lè jẹ́ inú kẹ bá wọn sọ. Orí social media ní ẹ tí wàá lọ jíṣẹ́ just because you want to generate traffic. Ẹ bàbá, ṣé mo kí láti ń pàdé tó lọ ọ̀dọ̀ bàbá wa ti Sunday Igboho? Kí ló dé àwọn ọmọ ìgbà máa ń wà báyìí mọ́? Kí ló dé máa ń torí nǹkan tí a fẹ́ jẹ ta máa ń bà nǹkan tí a fẹ́ jẹ jẹ? Bàbá Confam, bí o kò yà ilé lẹ́nu some time, àwọn ọmọ owó èèyàn tètè. Bàbá Confam, ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀, kí wọ́n máa jẹ sàárà yín bẹ́ẹ̀ ṣe wọ́n máa ń jẹ, kí wọ́n máa tu àwọn olùgbé yín jẹ. Ẹ bọ́lẹ̀ lórí ọ̀rọ̀ gbogbo àjànàkú ni kò ṣe ọmọdé o. Ẹ kì í mọ ọdún ẹ̀kọ́ o. Bàbá, ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀, ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀, ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀. Tẹ bá fẹ́ fẹ́yàn trend, tẹ bá fẹ́ fẹ́yàn mú customer, tẹ fẹ́ fẹ́yàn mú kóló, tẹ fẹ́ fẹ́yàn mú mọ́bù, kò ṣe bí Ìgbòho. Ọwọ́ Yorùbá ní sọ ṣeré ṣeré o. Tẹ jáde sórí media tí ẹ sọ pé ẹ pé bàtẹ ní problem, ẹ pé Kóìkì, ẹ pé kíní kan, ẹ pé bá ẹ pàwọ́ wọn, ẹ kú yín pé bá tí wọ́n ti lórí ṣọ́ọ̀ṣì yìí kíní kan kéde kan. Ṣé àwọn tẹ dárúkọ yìí, ṣé àwọn ọmọ dì lórí ṣọ́ọ̀ṣì yìí? Àbí ṣé àwọn tẹ dárúkọ yìí, ṣé wọ́n fi ń fáwọn mẹ́rin? Ṣé wọ́n fi pé àwọn náà lè lò fún ọkàn gbogbo wá ṣe tiwa fọ́nà ni? Ṣé ẹ bá bí ṣé òkè, ṣé torí pé ẹ béèrè wọn lọ́wọ́ ṣe Sunday Igboho, bóyá wọn ṣe fún yín, àbẹ béèrè lọ́wọ́ Kóìkì, wọn ṣe, ṣé òun lẹ ṣe wá lọ rí, ẹ ṣe wá lọ rí pákéjì ara yín báyìí tí ẹ sọ pé ojú bàbá yín ṣe wọn? Bàbá lẹ́gbẹ̀ẹ́ nígbàgbọ́ Yorùbá ní sọ kọjá, ó kọjá kò tí ọkọ ọ̀dọ̀ máa fi káàṣì kùsù o.
Bàbá, àkàmọ̀ràn lásán lè jẹ́. Èyí tẹ́ bá sún bàbá Confam, tọ́pẹ́ àwọn ní wòlíì, tọ́pẹ́ àwọn jagunjagun, tọ́pẹ́ àwọn ní ọlọ́sẹ̀ ìtajà, tí wọ́n wá pe àwọn ní babaláwo, ẹ pè wọ́n, kẹ́ bá wọn sòótọ́ ọ̀rọ̀ bí wọ́n ti máa gbọ́ o. Ẹ bá wọn sòótọ́ ọ̀rọ̀ o, torí movement ta wà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti bọ́ sí o, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti dáwà bọ̀ ara o, ọ̀pọ̀lọpọ̀ wa ní àlùwálé wọn o, ọ̀pọ̀lọpọ̀ wa la ìsúlé wọn o. Kí ọba kan fún àwọn ìlú wa o.
Ọ̀rọ̀ lẹ gbọ́ tí mo fi ránṣẹ́ sí bàbá Confam tó láwọn jẹ́ prophet. Ọ̀rọ̀ lẹ gbọ́ tí mo fi ránṣẹ́ sí àwọn èèyàn wa. Wọn kì í fẹ́ dúró lórí àpọ́nlé, ẹ̀tẹ́ ló máa ń fẹ́. Àwọn èèyàn wa máa ń nífẹ̀ẹ́ ẹ̀tẹ́ ju kéèyàn pọ́n wọn lé lọ. Now, kẹ́ wo bàbá yìí, wọ́n jáde ọ̀nà àwọn prophet ó mà ṣe o. Kẹjẹ tí ó pè ọ̀rẹ́ nìkan fún yín kẹ́ gbọ́.
Mass burial. Gbogbo àwọn wòlíì pàápàá yìí, mass burial. Gbogbo àwọn wòlíì èké, àwọn wòlíì òbí lọ ìgbà tó wá mú wá tó wà láti lè tó lè gbòòrò, gbogbo àwọn wòlíì wèrè yìí wọ́n rí.
Ṣùgbọ́n gbọ́dọ̀ tí Prince wa sọ nígbà tó fẹ́ attack ilé Ìgbòho, bàbá, kílẹ̀ ń wò ìgbà tí bọ́ǹbù, ìgbà tí kinní fẹ́ dún gbàmù Ìbàdàn, Ọlọ́run bá yín sọ bàbá Ṣómùyíwá, bàbá, ẹ má jà wá fún yín o. Kí ọ̀rọ̀ máa ta ọṣẹ dúdú tẹ̀ ń tà jẹ́, kí ọ̀rọ̀ máa tu àwọn múgu yín jẹ. Bàbá àjànàkú kọjá mo rí nǹkan fìrí ni o. Tàbá rí i ká ní arírí o. Ẹ kì í mọ ẹran bí òrè kọ́ o. Kí gbòòrò sínú ẹgbẹ́ wọn máa fi gbádùn o.
Wọn ò ríran níbẹ̀. Ìgbà tí wọ́n tó lọ bọ́ọ̀mù gbàgbọ́, wọn ò ríran tó ti gbòdà já ẹ̀rọ máa bọ́ọ̀mù gbogbo nígbà tó láwọn arábàtà ẹgbẹ́ tó ṣọ́ra wọn kiri tó bẹ́ẹ̀ yẹn. Ó lè gbogbo wọn, owó owó ó ti gba gbogbo àwọn òbí àwọn pásọ̀, ó ti gbà wọ́n jẹ́. Wọn ò rí kankan. They see nothing. Pàtí wọ́n ṣe ẹlẹ́sẹ̀ lẹ́sọ̀ yìí náà, ẹ̀rọ bá wọn wọlé, ilé kan ní wọlé, tó bá wọlé, wọ́n lè tó bá wọlé wà lọ́wọ́ wà lọ́wọ́ tó gbòòrò ìṣà àìkú jẹ́ ìlú. Gbogbo wọn, they are all liars. They are all liars. Ọlọ́run tó ṣe ń ṣiṣẹ́ kò yẹ lákòókò. Nígbà àwọn tó ọ̀sẹ̀ wò ní Ọlọ́run ló wọ́n rí tó jẹ́ clear, tó clear. Ọlọ́run ló mọ ọkọ̀ yìí ṣì kan. Ọlọ́run ló mọ ọkọ̀ yìí ṣì kan. Má dàgbọ́n wọn lò.
Ṣùgbọ́n tẹ́lẹ̀ bá ń pa yín ẹ̀dẹ̀ tọrọ owó.
Mo kí gbogbo wa pátápátá lórí ìkànnì yìí, àpòjùmọ̀. Ṣé ẹ rí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ Yorùbá yìí tí wọ́n mọ̀, especially àwọn wòlíì èké, nǹkan tí wọ́n mọ̀ ní pé ọmọ Yorùbá àtàtà ni Olóyè Sunday Igboho. Ọmọ Yorùbá àtàtà ni. Àwọn bàbá wa náà, gbogbo àwọn bàbá wa látòkè lókè pátápátá, pé kò sí ẹni lẹ̀ nínú wọn, ọmọ Yorùbá àtàtà ni wọ́n. Èrò tí bàbá Confam tó rò sí olóyè, èrò ibi tó rò, Ọlọ́run ti yí padà, ó ti sọ di èrò àlàáfíà.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, èrò ibi tẹ́ ẹ rò sí wa, tẹ́ ẹ rò sí olóyè, nǹkan tó wà lọ́kàn tẹ́ ẹ fẹ́ lẹ sọ, ṣùgbọ́n Ọlọ́run yí padà, ó sọ di rere. Ọmọ Yorùbá àtàtà ni olóyè. Ìlú ti yí, orin ti ṣéǹjì, tẹ́ ẹ̀ bá mọ̀. Ìlú wa ti yí, orin wa ti ṣéǹjì. Bẹ́ẹ̀ ni, àwọn bàbá wa, ìlú wọn ti yí, orin ti ṣéǹjì. Nǹkan tẹ́ ẹ̀ mọ̀ lẹ́ẹ̀ mọ̀. Ìlú ti yí, orin ti ṣéǹjì. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ fún yín, ẹ̀yin wòlíì èké gbogbo yìí. Ìlú àwọn ọmọ Yorùbá ti yí látòrí àwọn bàbá wa pátápátá títí désàlẹ̀. Ìlú wa ti yí, orin wa ti ṣéǹjì. Olóyè Sunday Ìgbòho ó máa wá, ó máa wá ṣòkú bẹ́ẹ̀ ní ayọ̀ àtàláfíà ló dẹ̀ máa fi pa, ló fi máa fi ṣe. Tó bá tún wù wọ́n láti tún padà, Sí ibi tó ń gbé, wọn tún padà. Tó bá wù wọ́n láti dúró, wọn á dúró. Nǹkan tẹ́ ẹ̀ mọ̀ lẹ́nu ṣe é gbọ́. Àwọn èyí bàbá tó lòun bàbá confam ẹ àbí ara ṣe òdì mánà bí ìrínisí nìsọni lọ́jọ́, bí a ti rìn là ń koni, àwọn àgbà ló sọ bẹ́ẹ̀. Ẹ wo bó ṣe rí bí wèrè, ẹ wo bí bó rí ṣe rí bí orí wèrè, ẹni tó ń pera ẹ̀ ní wòlíì èké. Tá a bá rántí, tá a bá gbàgbé, tá a bá gbàgbé, tá a bá rántí, bàbá confam òun ló dí, òun ló mú date 3rd, July 3rd, 2021.
Ṣé ẹ gbọ́?
Bàbá confam lónìí ló ní ẹ July 3rd òun lọ́lọ́run máa ṣe ráyè ọjọ́ ta kìíní kan tó máa ṣe Ọlọ́run ló mú date yẹn. Ẹ wo wòlíì èké, wòlíì èké tó sọ̀rọ̀ tí ọ̀rọ̀ ò ṣẹ, wòlíì èké. Bàbá yìí ò ṣẹ̀ṣẹ̀ máa give, kò ṣẹ̀ṣẹ̀ máa sọ ìran èké ẹ̀ káàkiri gbogbo ayé. Ẹ látàrí tó ń gbẹ tó ń ká olóyè mọ́lé ní July 1st, ẹ ó máa lọ sí ọjọ́ta, ó máa lọ ṣe kínní, ó máa ṣe gudugudu méje, ó máa ṣe yàyà mẹ́fà lórí irọ́, lórí irọ́, orí irọ́ náà lọ ẹ bàbá ṣe wà still ẹ̀ tún dúró lórí irọ́ yìí. Ẹ ẹ̀yin wòlíì èké, ẹ̀dẹ̀ tí wọ́n ní iṣẹ́ wòlíì náà tí ò bá gbé yìí, ẹ lọ wá nǹkan míì ṣe. Ẹ máa wọ́nà àti máa lu àwọn èèyàn ní jìbìtì káàkiri so that àwọn èèyàn lè máa wá sí ṣọ́ọ̀ṣì yín. Ẹ So ìlú ti yí, orí ti ṣéèjì o, ìlú wa ti yí, orí wa ti ṣéèjì.
Wọ́n á lè sọ fún
Olóyè ń bọ̀ láti wá ṣòkú bẹ́ẹ̀.
Pẹ̀lú
Tónítóní ládìyẹ tó pè wọ́n bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Á lọ rí àlúlọ àlúbọ̀, á lọ rí ábọ̀ rí. Tó bá tún wù láti dúró, á dúró, a máa ṣe business ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣe ti gbọ́? Ẹ ṣé gan ni, a máa júṣe fún wa.
Ẹ ṣe àdúgbò gan ni ìyá wa, ẹ ṣe mọ̀.
Ó ṣe náà fún nǹkan kan ní orí Yorùbá yìí. Ó dẹ̀ dùn fún ọ̀rọ̀ pé àní olóyè olóyè lọ sọ ó ní ká fi ẹ̀mí dán ẹ̀mí wò àwọn ohun tó ń ṣẹlẹ̀ tí wọn. Tó tẹ̀lé pé àtẹ̀yìnwó ti wá fún àwọn òbí àwọn olówó mi, ṣé ẹ̀lẹ́ fi àdúrà ní ìgbò padà kí ló ń gbé bọ́sà ìwọ̀n sọ àsọtẹ́lẹ̀
Wọn ò gbádùn ni.
Adéyẹmí Sunday Adéyẹmọ. A ní òun ṣe ìkejì fún àwọn obìnrin ìgbẹ́ bí ọ̀rọ̀ ni wọ́n ṣe ìkejì fún àwọn obìnrin kó wà wọ́n. Who says that, who does that? Ẹ̀rù mi wọ́n kò yé mi. Pé màmá ti fi ẹ̀rọ rẹ̀ kò sí agbára Kristi tó lè di Ọlọ́run. Ó ṣe ọjọ́ yìí kò sí ọdún máa ṣe Sunday just about sáà. Àbújá ẹgbẹ́ àbújá àwọn ìgbà sí ìgbà máa ṣe àwọn káàdì wà lórí sọ ọmọ gbogbo ẹgbẹ́ tó wà sílẹ̀ ní ọwọ́ ìsọ̀rọ̀ ẹ̀kọ́ gbọ́ kàtà ẹ̀sọ́ ẹ̀sọ́ bí wọ́n sọ àwọn ìgbà àfẹ́wọ̀n ìgbà wọn àwọn sáré àtàkùn ìgbà omi àti àtàkùn ìgbà náà sọ̀rọ̀ wọn ní wọ́n jẹ wọ́n jẹ ìwà ìgbà àwọn àwọn sáré ìṣàkóso náà kò sí ìgbà lórí ìgbà ọ̀rọ̀ jẹ́ ọ̀nà ìparí ìrètí ìjẹ́kù ìfọwọ́ ọ̀rọ̀ ọ̀rọ̀ ìṣe wọ́n ṣe ọmọ ìwà afẹ́ ìgbà jẹ àwọn ọmọ jẹ ọmọ jẹ ìyàwó jẹ jẹ ojú wa jẹ tó kò jẹ iṣẹ́ ọkọ̀ wọn tí wọ́n sí ó dé ó di ìwọ́n bí fún ikú ṣe di ó sì tó ti ìpínlẹ̀ ìfọ́sí 2021 tí ó sì rí àti àkókò tó sì rí ó ṣe máa pa ọlọ́run tó wà ká wọ́n wà àti ọgbà ẹ̀sìn lọ́wọ́ ìmọ̀ lọ́wọ́ àwọn ọmọ ṣe ṣe ó ṣe pín ó ṣe pé kíkọ́ ọmọ ogun wọn ṣé ìkútẹ́ rí yẹn ti yé ẹ̀yìn ẹni Ọlọ́run ló sì kú ní ti ẹ̀yà àti ti ìbílẹ̀ àti ti ó bára kó sí tí ìgbé wọn tí a bá kú ọmọ ní fún àtọ́gbò jẹ jẹ ẹ̀yìn lẹ́yìn kí n lè lórí tàbí bàbá tó lọ. Ó máa wá sí Nàìjíríà, mo wá ṣe èyí fún àwọn yìí ilé rẹ̀ ní bèbè lóru àbí iṣẹ́ wọn àbí ìfún wọn àti ṣe èyí fún yẹn. Ó máa wá bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, ó máa wá ṣe èyí wọ́n àwọn báńkì wọ́n Nàìjíríà àwọn ìjọba àwọn ìjọba tó síbẹ̀ ó ṣe òun ẹ̀ nínú Wọ́n pa àwọn èèyàn, wọ́n pa Yorùbá, wọ́n dúró wọn, wọ́n ṣe bó ṣe wù Nàìjíríà.
Ẹ bá ti gbó bí ìjọba ìgbó bọ̀ tó bá rí bẹ̀rẹ̀ lọ padà.
Ó tó wọ́n tẹ̀lé Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Yorùbá. Ẹ̀ rí wọ́n ṣe fún wọn náà, ẹ̀ rí wọ́n sí wọn, ẹ̀ rí wọ́n kọ́kọ́ sí wọn, ẹ̀ rí wọ́n sí fún wọn. Irú wọn ẹ̀ rí wọ́n sọ wọn lé ẹgbẹ́ wọn ní sọ àdéhùn wọn. Ẹ̀yìn ìwà wọn èyí kò lè ṣe ìwà wọn àwọn fún àwọn àṣìṣe wọn. Àníbi wọn for this moment, àníbi wọn, àníbi ìjẹ́ káwọn tó lọ fún wọn, tó lọ fún wọn, oúnjẹ tó lọ wọlé, ìjẹ́ kó wọn fún wọn, wọ́n lè ṣàkóso oúnjẹ ọ̀hún tẹ̀sí wọn tó lè wọlé tí kẹrẹ kẹrẹ lọ fún Olúwa ó tó kí arákùnrin wa lè wá sí ilẹ̀. Ó ní ó ṣe èyí fún yẹn Olúwa bá àbùdá kò sọ ṣùgbọ́n kò àbùdá tó lórí ọ̀tẹ̀ mi sí ọ̀tẹ̀ mi mọ́ ọdún mọ́ àbùdá máa sọ ìdílé Olúwa àbùdá kò sọ ìdílé síbi ìjẹ́ ìyá ìṣe ẹ̀gbẹ́ rẹ̀ ọmọ yìí àbùdá náà Olúwa ni sọ ìdílé fún ọmọ wọn bọ́ síta wọn là ní padà wọn alára wọn lè lọ ibi yẹn ó ti padà ó ti dìde lé ayé ìwọ̀n ti fi dé wọn.
Àṣẹ wà.
Ibi yẹn ó ti padà tó dé wọn agbára Kristi ní ìdíwọ́ ìjẹta ìjọ ó ti ẹni ọ̀nà ìdílé Kristi láàárọ̀ ibi yẹn àti tẹ́lẹ̀ náà ti pọ̀ tí ìpè padà tó ní ẹgbẹ́ ní orí.
Àyà mi kẹ́kọ̀ọ́ torí tí mo ti ṣe ṣólẹ̀ pé
ọkọ̀ mi ṣe ó ló máa wá àwọn àṣẹ náà tí ó máa gbé ẹ̀ bí ẹ̀rọ wọn ṣe fún gbogbo wa kó sí lọ́wọ́ ìfọ̀ ó wà lọ́wọ́ àti gbogbo wa èyí ìka àwọn ẹgbẹ́ gbogbo ilẹ̀ yìí ìwọ́n bọ́dà sọ̀rọ̀ àwọn àgbọ̀n mọ́ ẹ̀tọ́ wa freedom tó wà ní ẹgbà alẹ́ wa gbà ẹ fẹ́ ẹ kọ̀ wọ́n fi máa dúró àsìkò tó wà lọ́wọ́ dúró àwọn bàbá wa òfin àwọn bàbá wa wọn bá fún wa àwa àbùtọ́ wa àlàmà ilà ìlà ìt wọ́n bá wọ́n gbọ́dọ̀ fún ẹ freedom èyí tó kẹta pàṣẹ kẹta pàṣẹ káàkiri àgbáyé àwọn náà gba freedom wọn wọ́n wá gbà lẹ́gbẹ̀ẹ́ ọjà fún mi fún àwọn ọmọ àwọn tó wà àti kíláàkì tó wà lọ́jà ìgbóná dọ́là títí là àwọn àgbà tó wà lọ́wọ́.
Ojú ti là.
Ní pátápátá wọ́n máa ṣe wọ́n ṣe àwọn àgbà lówó wọn ló máa ṣe èyí ó máa dúró àwọn ìlú olóògùn àtàwọn ìlú àbọ̀t àlùbọ̀t máa ṣe èyí fún sí wọn sí dáhùn the freedom ẹ̀kọ́ sílẹ̀ àwọn adé àwọn àwọn ó lè máa tún dúró fún Nàìjíríà torí àwọn tó pàdé pé tí ó lè ṣe fún wọn.
Confam.
Ó máa dúró á dúró fún Nàìjíríà
Ẹ ṣe ìwòsàn fún
àjọ ní ìdìbò sí everybody.
Bẹ́ẹ̀ ni.
Sí wọn ṣe ọkọ rẹ̀.
Confam.
Ọdún kan wọn kò jáde ìkókó wọn kò jáde nǹkan yẹn wọ́n lè jáde every bit of every bit of you all fake prophets.
Mo gbà fún
You are all fake prophets. Ẹ̀yin náà fake prophet. Orí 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 ẹni wá pé o ti come out and say it. Can't you pray? Can't you pray? Get us.
Ẹ lè gbà sí.
Sí ọ̀rọ̀ máa ṣe é bùtì. And coming down to give that another city the gorgeous area. Ọlọ́run ó ti rí bẹ́ẹ̀ ṣe ti ìgbà tí láyé Jésù àgbàlagbà àmì káàrọ̀ gbogbo ìwà ìwà ọjọ́ gbòòrò owó ìwà sílẹ̀ àmọ́ ìyá máa ń lò àmọ́ ìyá máa ń lò gbogbo àtàwọn pátá láti ìlú ní àgbáyé àlọ́ láti lọ fún àwọn lẹ́yìn láti lọ́rọ̀ láti lówó àbọ̀là àwọn wa ó gbọ́dọ̀ fọwọ́ sọ̀rọ̀ ọwọ́ àwọn ọ̀nẹ́sì ìgbà Ọlọ́run Ọlọ́run ìyá àjíǹde Kristi àbá àbá adé ìlú yẹn máa dùn gbogbo ẹgbẹ́ tàbí lọ àgbọ̀n máa ń rí ìgbà gbogbo tó lè sí gbogbo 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 pátápátá máa ṣe ṣẹ́gun arúgbó náà àmà lọ́wọ́ máa lọ́ra àwọn olówó yẹn àwọn tuntun ọ̀wà wà ní ọba Kristi máa lè kó Nàìjíríà gbogbo ọba wa wọ́n yẹ kí dáadáa wà pé ìyá ìfọ̀sí máa pọ̀ ní ìgbé ẹ̀gbẹ́ àwọn àmì àbí àwọn òbí ó fi ẹ̀mí ẹ̀mí rẹ̀ kiri òkè wa lórí o èmi ìyáàfin ìyáàdúrà ìfẹ̀sọ̀.
Ẹ ṣé gan ni ìyá wa tí ẹ sọ̀rọ̀ tán yìí. Ẹ̀yin náà ẹ wò ó, tẹ bá ń gbóhùn àwọn ọmọ akin Tẹ bá ń gbọ́ ohùn àwọn akin, ẹ mọ̀ pé àwọn ìyá
Ewu ló yá kò ní Àwọn èèyàn wa máa ń ẹ ṣe gan ni.
Ah! Orí mi dẹ̀ wú.
Ẹ̀yin náà wò ó.
Orí mi ń wú, orí mi ń wú, orí mi ń wú. Mo máa ń sọ fáwọn èèyàn pé bí àwọn wèrè èèyàn ṣe wà, bẹ́ẹ̀ náà làwọn èèyàn gidi ṣe wà nílẹ̀ Yorùbá. Ẹ wo ojú òní tí wà lẹ̀ Yorùbá. Ẹ̀yin àgbààgbà àdàkẹ́ ìdí àdìdí kọ́mọ kí.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, kò yé wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógùn èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o. Yorùbá, ṣebí ìjọ lárọ̀bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o. Yorùbá, ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹ já gbómi lákaná. Ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kójú àlàtòrò dúdú. Kò sí anybody tó lè rínú. Yorùbá ló ń dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó ra, ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá, ẹ̀rù yìí tó ra. Ẹni fẹ́ yọ yín nínú ogun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó ra. Olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdí Àgbọn. Ẹ̀rù yìí tó ra. Ìjọ wo wà ní Yorùbá máa gbọ́n? Ẹ̀rù yìí tó.
Mọ́ wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.
Hello everyone, mommies and daddies, uncles and aunties, you are all welcome to Masbi TV. Yes, this is a platform where we speak truth to power. We keep you updated with fresh news, lively interaction shows, etc. So while you're watching this video, kindly give this video a like, click on that subscribe button to subscribe to our YouTube channel, and remember to turn on the bell notification to always get notified each time we upload a new video. And also drop a comment at the comment section. Yes, one more thing, we are open to online advertisements, video coverage, etc. You can contact us via the information that is being displayed on the screen. Thank you so much for coming to our channel, and thank you so much for watching our video.
Now, ìsìn tí gbogbo wa ti rí bí gbogbo nǹkan ṣe wá rí báyìí, ẹ jẹ́ kí gbogbo wa ká sowọ́pọ̀. Ìfọwọ́sowọ́pọ̀ ló lè mú ìdẹ̀ra bá ilẹ̀ Yorùbá. Ẹ̀yin náà ẹ wò ó, ṣé irú General Àyìnlá Kollington, pẹ̀lú báwọn bàbá yẹn ṣe fi gbogbo ayé wọn ṣiṣẹ́, ṣé irú bàbá yẹn ló yẹ kó máa dáwó fún? Ṣé irú bàbá yẹn ló yẹ kó máa dáwó fún? Ọ́n tún wá fowó àbùṣàbù lálejò, kọ́ tún ní kọ́ tún máa campaign débi pé ẹni tó ń sọ̀rọ̀ sí wọn lẹ́nu gan kò fi bù rárá. Ẹ wò ó, ojú àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀ o. I love you all, my fans.
Mọ́ wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù.
Tuntun tí wọ́n ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Ah, látijọ́ tí wọ́n ti bí mi, mi ò rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.
Láúlá Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀nyá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́sí yàmọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láúlá Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi Láúlá Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Láúlá Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi Láúlá Bitter Tea, ewé àti egbò pọ́nbélé ló fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lú ra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, kò yé wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rògùn èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ṣebí ìjọ lárọ̀bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pé níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti ń fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rògùn èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹ já gbómi lákaná. Ìgbọràn sàn jẹbọ rírú, ẹ jẹ́ kójú àlà tó rò dúdú. Kò sẹ́nibọ̀dì tó lè rínú, Yorùbá ló ń dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù